Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ah, mo like Mercy Aigbe o. Ah, mo like ẹ. Ẹ tẹ ẹ yọ mi ìfẹ́ mọ́, èmi ò fẹ́ mọ́ àṣìṣe anybody. Mercy, mo like ẹ, ọmọ ni, mo like ẹ. Mo like àti CD, ọmọ burúkú wà lọmọ CD yẹn. Bí yẹn tiẹ̀ ṣe máa ṣe bí kìíní yẹn ló máa ń pa mí lẹ́rìn. Á tún kọ máàkì báyìí. Ọmọ kan náà tún wà, èyí tó máa ń gbé bíi kìíní babaláwo tó máa ń lọ ọmọ rí báyìí. Kí lórúkọ ọmọ yẹn náà? Ìyẹn ò tiẹ̀ ń ṣe oní tíátà tó wà online, tó máa ọmọ yẹn náà máa ń pààyàn lẹ́rìn gan, tó máa ní kò sí lérí, kò dé lérí. Níjọ́ mo ti ń wò, kò dé lérí. Ẹ lọ máa wọ àwọn yẹn, máa kọ́ ti fídíò wọn kẹ́ ẹ máa fi ṣe yẹ̀yẹ́. Tẹ́ ẹ bá rí yẹ̀yẹ́ ṣe, ẹ lọ máa wá, ẹ lọ wá. Kí lórúkọ ọmọ yìí náà? Sisi Quadri, Àgbákò ní Sisi Quadri. Ẹ lọ máa wọ àwọn yẹn, ẹ lọ máa kọ́ ti àwọn yẹn kẹ́ ẹ máa fi wọ́n ṣe kínní. Àwọn yẹn pààyàn lẹ́rìn. Kẹ́ẹ̀kan wàá lọ máa gé kínní àwọn kínní àwọn tí ò wọ tiẹ̀ yẹn. Àwọn yẹn wọ́n lè máa rí. Ẹ lọ wo Fathia Balógun, Wùmí Toríọlá, kí lorúkọ ọmọ ọ̀bọ̀ tó wà lábẹ́òkúta ẹ̀, Adékọ́lá, ọdún adé Adékọ́lá. Ẹ lọ máa kọ́ tiẹ̀. Bẹ́ẹ̀ bá rí adé ọdẹ Adékọ́lá kọ́ tiẹ̀, ẹ lọ wá kí lorúkọ brọ́dà mi, Ọláìyá Igwe. Ìyẹn máa pa ẹ́ lẹ́rìn lẹ́rìn, ó máa pa ẹ́ lẹ́rìn títí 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 títí, ó máa pa ẹ́ lẹ́rìn títí títí. Ẹ lọ sórí kinní, ẹ máa lọ kọ́ọ̀tì àwọn èèyàn tó jẹ́ kinní, àwọn èèyàn ń pààyàn lẹ́rìn, àwọn tó máa pa yín lẹ́rìn. Ẹ lọ wọ ọmọ ayami Trinity, àwọn ìbẹ́ta, àwọn ọmọ bọ́ ìbẹ́ta yẹn, wàhálà ọmọ yẹn máa pa, ó ń pààyàn lẹ́rìn, ó fẹ́ pààyàn lẹ́rìn pa. Bọ́ì kan wà, ìyẹn máa ń yá àyàn kiri báyìí ni, ó máa ń yá àyàn kiri, wèrè lọ́mọ yẹn. Ẹ lọ wọ àwọn yẹn, àwọn kan wà tó jẹ́ pé wọ́n ń pààyàn lẹ́rìn gan. Ẹ lọ máa wọ àwọn yẹn. Àwọn tí ò bá ṣe tẹ́lifí tí ẹ kọ́ kó ẹ kó òun bẹ́ẹ̀ fún. Kí lorúkọ ọmọ ẹ? Kí lorúkọ bọ́ì yìí? Abíọ́lá, Peter Abíọ́lá. Àwọn èèyàn bẹ́ẹ̀, àwọn yẹn ti pààyàn lẹ́rìn jù, àwọn yẹn ń pààyàn lẹ́rìn. Àwọn máa lọ máa ṣe nonsense ṣọ́bí sórí mẹ́jà ni ẹ ká mọ ẹ mú ẹ irú ká mọ yẹn, gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹ lọ máa máwọn èèyàn bíi pé tó fine, tó fine. Ẹ mọ bíi pé yẹn, ẹ mọ bíi pé ìyàwó Lateef, àwọn àtọkọ ẹ̀, mú láìka méjì, àwọn àtọkọ ẹ̀, mú láìka méjì. Ọlọ́run, mú láìka méjì yẹn náà. Wọ́n pọ̀ àwọn tó fine. Àwọn ìdẹ̀tún láìkí lady tó gbé dání gan báyìí. Ẹ rántí lady tó ń ta cream, tó ń ta cream ẹ, lady kan báyìí tó ń ta cream, tọkọ ẹ̀ náà ṣe kínní, ó dà pé director lọkọ ẹ̀ báyìí, Afọláyan, Bímbọ́ Afọláyan. Mo like lady yẹn náà, mo like ẹ very. Àwọn tó ń ṣe dáadáa wà bẹ́ẹ̀ yẹn. Ẹ lọ àwọn Síkírátù Sìǹdódó, ẹ wo lady ẹ̀bà oúnjẹ comedy ní tiẹ̀. Kí lorúkọ ìyá baby tó ṣe ìbímọ ẹ̀, ọmọ Sùúrùlérè tó ṣe ìbímọ? Ẹ ti mọ ọmọ tó ṣe ìbímọ ẹ̀, lady tó ṣe ìbímọ yẹn náà. Kí mo forúkọ lady ṣe, orúkọ ọgbọ́n máa ń sápá mi lórí ni. Èmi ẹ mọ̀, mo sọ wípé mi ò ṣe kíní, mo ti dárúkọ fíìmù Bímbọ́ Afọláyan. A ní lady tó ṣe ìbímọ yìí, ṣe ìbímọ, ọmọ ẹ ọkùnrin, ó tẹ̀ fọmọ ẹ ṣe kíní sí mo like ọmọ yẹn. Ti gbàgbé orúkọ lady yẹn. Ó ṣe ìbímọ, ó ṣe ìbímọ tó bímọ. Lady fine, Dayo Amusa, Dayo Amusa, Dayo Amusa ìyẹn, Dayo Amusa yẹn, ó lè oúnjẹ ní tiẹ̀, a máa fi ṣe comedy.
Ó lè gé ibi tí Dayọ̀ Amusa ti ń jẹun, kó o lọ máa fọ̀rọ̀ sí, kó máa fi ṣe ẹ̀yẹ. There are all those people, they can bring money to your pages. Ẹ lọ wá àwọn actress, ẹ Jọkẹ́jì gan, gbogbo àwọn èèyàn bẹ́ẹ̀, ẹ lọ gé wọn, kẹ́ ẹ lọ máa gé irú àwọn èèyàn, kẹ́ ẹ máa fi wọ́n ṣe content. Ẹ gbé, ẹ tún gbá àwọn celebrities, ẹ gbé wọn sórí kinní yín. Àwọn yẹn máa buyì fún yín, á fún yín níyì àtẹ̀yẹ ju kó fún yín lépè lọ. Èwo ló tún jẹ́ Jọkẹ́jì gan? Mi mọ yẹn, èmi ò fi bẹ́ẹ̀ mọ gbọ́. Ẹ lọ, àwọn ẹ lọ máa play àwọn yẹn, á fún yín ní kinní. Àwọn tó ń kinní ẹ, kí lorúkọ Dansiva àti kí lorúkọ rẹ yìí, òun àti kí lorúkọ lady Adéwúrà ẹ, Gold, Adédiwúrà Gold ìyẹn náà máa ń fi page ẹ̀ ṣe content báyìí. Ẹ lọ máa gé àwọn yẹn, kẹ́ ẹ máa fi wọ́n ṣeré. Wọ́n yóò jẹ́ fún yín lépè. Ẹ máa ṣe ìwà àtúnṣe kínní kan. Ẹ gbé kínní kúrò ń bẹ, ẹ pa, ẹ kó pàǹṣàrà kúrò. Gbogbo àwọn pàǹṣàrà tí ò mówó wá, àwọn pàǹṣàrà tó ń sun mi yẹn, gbé kúrò. Ẹ irú ọmọ tó sìn, ẹ ọmọ tó sì kékeré yẹn, ọmọ tó sì kékeré yẹn, ọmọ tó sìn, ọmọ kí lórúkọ àbẹ yẹn tó sì kékeré yẹn, ẹ mọ̀ kọ́ ẹ náà máa ń fọ́ ní tó máa ń pa. Ẹ lọ́ máa gé fún àwọn yẹn náà wà òkè. Amẹ̀bọ, amẹ̀bọ, támẹ̀bọ bá tiẹ̀ lè tóbi ẹ, Ibrahim Chatta, yes, gbogbo àwọn yẹn, támẹ̀bọ bá tiẹ̀ lè stop amẹ̀bọ, to be sincere, ẹ máa bá wa gbé àwọn celebrity gidi wá. Àwọn oríṣiríṣi mẹ́sì, àwọn oríṣiríṣi nǹkan tó ń fọ́ ni wà lórí Instagram. Àwọn yẹn, ẹ má máa gbá àwọn tó máa pollute page yìí yẹn. Inú tiẹ̀ ń bí mi. Ta làwọn àwọn ọ̀dà ajé máa fi sì àpá wọn, wọ́n náà wọn máa fi wọ́n ṣàkọ, máa tún bùgà wọn, máa fi sì àpá wọn. Ẹ wọ́n bẹ̀rẹ̀ àmì tó wà lábẹ́òkúta tó ń sẹ̀gbà tó máa wà mọ́tò, ẹ ti gbàgbé. Ẹ yẹ lọ máa wo orí page bẹ́ẹ̀ bá ní rẹ́rìn. Irú àwọn yẹn lọ gé wọn. Àwọn ọmọ tẹ́ mọ̀, gbogbo àwọn yẹn lọ máa pa wọn lẹ́rìn. Àwọn ẹ̀rọ nǹkan òdùsàn, àwọn eléré yẹn, gbogbo àwọn yẹn ní kẹ́rin wọn. Àwọn ọmọ ẹ àwọn ìyá Rẹmi Sùrùtù, àwọn kí lórúkọ ìyá ẹ̀, ìyá tó wà àtọmọ, àwọn ọmọ ìyá tó ń ṣe ìyá akọ àti ìyá ìyàwó yẹn, Faliwere pé gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn lọ máa. No, we have talented actress, artists over there. Àwọn yẹn, ẹ jọ, ẹ lọ gé wọn. Mo ti sọ Ìyábọ̀ Òjó, àbúrò mi ni Ìyábọ̀ Òjó náà. Ìyábọ̀ Òjó, ìwọ gé Ìyábọ̀ Òjó, bọ́ wọn bá àwọn èèyàn bá ní wọn bá ní wù ẹ̀. Àwọn yẹn gangan ní sẹ́yìn, àwọn ọmọ tó ń sọ lọ́wọ́lọ́wọ́. Ìyábọ̀ Òjó tó yẹ kó popular worldwide ni. Wọ́n mọ ọkọ ọmọ ẹ̀, wọ́n má ti mọ ọkọ ọmọ ẹ̀ báyìí, gbogbo ẹ̀ bá ti mọ ọkọ ọmọ ẹ̀, á níyàwó ọmọ ẹ̀, ìyàwó náà ṣe kíní kan, ìyá àwọn yẹn ti popular worldwide connection àwọn yẹn. Sọ Ìyábọ̀ Òjó nígbà tí òṣèpá ń sọ̀rọ̀ àwàdà kẹ́ríkàrí bí báyìí, wọ́n sọ̀rọ̀ ọ̀rímọ̀ rẹ̀ nígbà ayé Sunny Adé, àbáyé mo ṣe Bọ́lá tán, àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Àwọn Ìyábọ̀ Òjó yẹn ò ṣe celebrity. Mo ṣe Bọ́lá tán mọ̀ celebrity, worldwide celebrity, àwọn celebrity àgbáyé ni wọ́n gbogbo àgbáyé. Àwọn èèyàn àti gbọ́n tó lọ wedding yẹn, wọ́n ti, àwọn yẹn ti supersede gbogbo àwọn Madam Ṣàjà, àwọn gbọ́ àwọn èèyàn yẹn ti supersede. Àpò àwọn tó tiẹ̀ lọ sí party, mo sọ fún yín, wọ́n lọ sí party Tanzania, gbogbo wọn ti, àwọn Jaiye Kuti, gbogbo àwọn èèyàn bẹ́ẹ̀, gbogbo àwọn èèyàn tí àwọn èèyàn ti step up. Tíátà 1935, èèyàn jẹ́ máa lọ. Ṣé mi ṣì pọ̀ bí wàhálà yìí? Mo di tẹ́ǹsì bí o tí mo fẹ́ sinmi, mo ṣe ó ti rẹ̀ mí, ó ti pọ̀. Ọmọ yẹn náà rí tèmi rò. Ẹjẹ́ máa lọ́lé. Tó bá di lọ́la, máa jẹ́jà tuntun. Ẹ máa jẹ́ ọjà tuntun, máa jẹ́jà lọ́la, máa jẹ́jà mi lọ́sìn náà. Ẹ̀tún làjọ Jímọ̀ ilẹ̀ tí máa já Monday báyìí, máa já Ava. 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 Yes, ke. Ava. Regina Chukwu. Yes o. Ẹ̀rọ ẹ̀yìn ẹ̀rọ nǹkan Òṣòdì Òkè. Gbogbo àwọn èèyàn bẹ́ẹ̀ ẹ ló máa gé ògbó wọn. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ bá nù sọ ẹ̀dá àwọn àtẹ́sì fọ́bí àwọn yẹn, ẹ má máa di àtẹ bẹ́ẹ̀ yẹn, máa di àtẹ̀sì mọ́ kínní kan yẹn. Ẹ gbà, má máa sọ̀rọ̀ àtẹ. Kí ló ń jẹ́ former actress àbí kí ló ń jẹ́ former actress kínní kan? Ẹ yóò kọ́ English in school, wọ́n ní present and past. Ẹ má máa sọ̀rọ̀ past, sọ̀rọ̀ present ni. Bíbélì, nínú Bíbélì gan, ní Old Testament àti New Testament. Wọ́n ní ká máa lo ọ̀rọ̀ Old Testament, wọ́n ní New Testament ní ká máa lò. Wọ́n nígbà lẹ́yìn ìgbà tí Jésù ti kú, tí lẹ́yìn tí kú Jésù ti kú fún wa, gbogbo New Testament wọ́n ní ká máa lò. Gbogbo àwọn nǹkan ayé àti wọ́n ní ká máa ṣe mọ́. Wọ́n sọ fún yín pé ó ti has passed away, tí wọ́n máa gbégbèkúgbè wá bá wa ń bí ìta sọ ní ìsìn present là ń sọ̀rọ̀ sí àwọn nǹkan sísìn, àwọn nǹkan tó ń tuntun tó ń ṣẹlẹ̀ ní ìsìn. Bí àwọn màmá kan táwọn màmá ní kan táwọn máa ń láì fún wọn máa sọ̀rọ̀ ẹni pé ọjà yín máa ń fresh, ọjà yín máa ń tutù, ẹ máa ń náwọn ọjà tuntun tuntun. Bó ṣe wà nìyẹn. Èyí èèyàn, mo fẹ́ máa lọlé, ó dàárọ̀. Kí lẹ wá ní tẹ́ ẹ fẹ́ fún mi? Kí lẹ ní tẹ́ ẹ fẹ́ fún mi? Ó dàárọ̀. Mi ní wá yín sí, èmi náà láìkí ni. Títílayọ̀ Adékọ̀yà, wọ́n ní, "This I like you, ìyá ọba ńlá. This your how far, eh? No be small thing." Over ni over over. You love it? You don't love it? Over. Ah, bọ̀dá Sátidé, ó dàárọ̀.